Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ, apá kẹrin. Àkọ́sórí wa lárí nínú ìwé Kọ́ríńtì kínní orí kẹfà ẹsẹ̀ 12. Ohun gbogbo li ó yẹ fún mi, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo li ó ní èrè. Ohun gbogbo li ó yẹ fún mi, ṣùgbọ́n èmi kì yóò jẹ́ kí a fi mí sábẹ́ agbára ohunkóhun. Kọ́ríńtì kínní orí kẹfà ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Róòmù orí kẹfà, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ 23. Ǹjẹ́ àwa ó ha ti wí, kí àwa kí ó ha jókòó nínú ẹ̀ṣẹ̀, kí oore-ọ̀fẹ́ kí ó lè máa pọ̀ sí i? Kí a má rí, àwa ẹni tí ó ti kú sí ẹ̀ṣẹ̀, àwa ó ha ṣe wà láàyè nínú rẹ̀ mọ́? Tàbí ẹ kò mọ̀ pé gbogbo wa li a ti baptisí nínú Kristi Jésù, a ti baptisí wa sínú ikú rẹ̀? Ǹjẹ́ a fi baptísímù sínú ikú sin wá pọ̀ pẹ̀lú rẹ̀, pé gẹ́gẹ́ bí a ti jí Kristi dìde kúrò nínú òkú nípa ògo Baba, bẹ́ẹ̀ ni kí àwa pẹ̀lú kí ó máa rìn ní ọ̀tun ìwà. Nítorí bí a bá ti so wá pọ̀ pẹ̀lú rẹ̀ nípa àfarawé ikú rẹ̀, a ó sì so wá pọ̀ pẹ̀lú nípa àfarawé àjíǹde rẹ̀. Nítorí àwa mọ̀ pé a kan ògbólógbòó ọkùnrin wa mọ́ àgbélébùú pẹ̀lú rẹ̀, kí a lè pa ara ẹ̀ṣẹ̀ run, kí àwa má ṣe sin ẹ̀ṣẹ̀ mọ́. Nítorí ẹni tí ó kú, ó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n bí àwa bá bá Kristi kú, àwa gbàgbọ́ pé àwa ó sì wà láàyè pẹ̀lú rẹ̀. Nítorí àwa mọ̀ pé bí a ti jí Kristi dìde kúrò nínú òkú, kò ní ikú mọ́, ikú kò ní ipá lórí rẹ̀ mọ́. Nítorí ikú tí ó kú, ó kú sí ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kan. Nítorí wíwà tí ó wà láàyè, ó wà láàyè sí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin pẹ̀lú ka ara yín sí òkú sí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n bí alààyè sí Ọlọ́run nínú Kristi Jésù. Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí ẹ̀ṣẹ̀ kí ó jọba nínú ara kíkú yín, tí ẹ ó fi máa gbọ́ ti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ fún ẹ̀ṣẹ̀ bí ohun èlò àìṣòdodo, ṣùgbọ́n ẹ jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún Ọlọ́run bí alààyè kúrò nínú òkú, àti àwọn ẹ̀yà ara yín bí ohun èlò òdodo fún Ọlọ́run. Nítorí ẹ̀ṣẹ̀ kì yóò ní ipá lórí yín, nítorí ẹ̀yin kò sí lábẹ́ òfin bí kò ṣe lábẹ́ oore ọ̀fẹ́. Ǹjẹ́ kí ni kí àwa kí ó ha máa dẹ́ṣẹ̀, nítorí tí àwa kò sí lábẹ́ òfin bí kò ṣe lábẹ́ oore ọ̀fẹ́? Kí a má rí. Ẹ̀yin kò mọ̀ pé ẹni tí ẹ̀yin bá jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún bí ẹrú láti máa gbọ́ tirẹ̀, ẹrú ẹni tí ẹ̀yin bá gbọ́ tirẹ̀ lé ẹ̀yin ṣe, ìbá ṣe ti ẹ̀ṣẹ̀ sínú ikú tàbí ti ìgbọràn sí òdodo. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run pé bí ẹ̀yin ti jẹ́ ẹrú ẹ̀ṣẹ̀ rí, ẹ̀yin jẹ́ olùgbọràn láti ọkàn wá sí àpẹẹrẹ ẹ̀kọ́ tí a fi yín lé lọ́wọ́. Bí a sì ti sọ yín di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀, ẹ̀yin di ẹrú òdodo. Èmi ń sọ̀rọ̀ bí ènìyàn nítorí àìlera ara yín, nítorí bí ẹ̀yin ti jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ bí ẹrú fún ìwà èérí àti fún ẹ̀ṣẹ̀ dé inú ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí ẹ̀yin kí ó jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ nísinsìnyí bí ẹrú fún òdodo sí ìwà mímọ́.
Nítorí nígbà tí ẹ̀yin ti jẹ́ ẹrú ẹ̀ṣẹ̀, ẹ̀yin wà ní àìní òmìnira sí òdodo. Ǹjẹ́ èso kí ni ẹ̀yin ha ní nígbà náà nínú ohun tí ojú ń tì yín sí nísinsìnyí? Nítorí òpin nǹkan wọ̀nyí ikú ni. Ṣùgbọ́n nísinsìnyí tí a sọ yín di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀, tí ẹ̀yin sì di ẹrú Ọlọ́run, ẹ̀yin ní èso yín sí ìwà mímọ́ àti òpin rẹ̀ ìyè àìnípẹ̀kun. Ẹsẹ̀ 23, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn oore ọ̀fẹ́ ni ìyè tí kò nípẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Lónìí, màá jíròrò lórí àmúyẹ kejì tí ohun ẹ̀tàn èṣù máa ń ní. Èṣù máa ń lo àwọn nǹkan ẹ̀tàn tó dùn wò lójú tí ó sì dùn lẹ́nu láti mú àwọn ènìyàn wọ páńpẹ́ rẹ̀. Fún àpẹẹrẹ, Éfà rí èso náà pé ó dára fún ojú àti pé ó dára fún oúnjẹ nígbà tí èṣù fi tàn án. Genesis orí 3 ẹsẹ̀ 6. Gbígbé ẹ̀ṣẹ̀ wá gẹ́gẹ́ bí ohun tó dára jẹ́ àrékérekè èṣù láti fi mú ènìyàn tó ti pẹ́. Èyí ni gbogbo onígbàgbọ́ gbọ́dọ̀ ṣọ́ra fún. Tí ó bá jẹ́ pé àwọn ẹ̀yà ara rẹ̀ tó wà lóde ló ń ṣàkóso ènìyàn, ẹni náà lè gbà fún ẹ̀tàn èṣù. Ìdí nìyí tí o gbọ́dọ̀ di òkú sí ẹran ara. Nígbà tí àwọn ènìyàn bá fẹ́ tẹ́ ara wọn lọ́rùn, wọn kì yóò lè ṣàkóso ara wọn mọ́, ìbálòpọ̀, oúnjẹ jíjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tó léwu níbi ẹ̀tàn èṣù ni dídùn láti jẹ, débi pé tí ènìyàn bá tọ́ ọ wò lẹ́ẹ̀kan, ó lè nira láti dúró. Gẹ́gẹ́ bí mo ṣe ṣe àpèjúwe ní ọjọ́ 3 sẹ́yìn. Kọ́kọ́rọ́ láti yàgò fún ohun ẹ̀tàn náà ni pé má tọ́ ọ wò rárá. Bẹ́ẹ̀ ni, ó dùn ún wò, ṣùgbọ́n o kò gbọ́dọ̀ sún mọ́ rárá. Òwe ilẹ̀ adúláwọ̀ kan sọ pé ohun tí o ò ní jẹ o kò gbọ́dọ̀ fi run mú. Béèrè lọ́wọ́ ẹnikẹ́ni tó ti ní ìwà bárakú sí ohun kan tó burú, wọn yóò sọ fún ọ pé ìtọ́wò ni wọ́n fi bẹ̀rẹ̀. Àwọn tó ń dá ẹ̀ṣẹ̀ àṣepọ̀ tọ́ ọ wò lẹ́ẹ̀kan, nígbà tí wọ́n sì rí i pé kò sí nǹkan tó ṣe wọ́n, wọ́n tún ṣe é títí tí wọ́n fi rí i pé ó di bárakú fún wọn. Àwọn tí ọtí mímu ti di bárakú fún sábà máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú mímu ọtí lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí wọ́n tó di ọ̀mùtí paraku. Nígbà tí tàkúté bá padé, tí ọ̀pọ̀ àwọn wọ̀nyí bá bojú wẹ̀yìn wo ayé wọn, wọn yóò kábàámọ̀ ọjọ́ àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ tọ́ ohun ẹ̀tàn ọ̀tá wò. Tí pẹyẹpẹyẹ bá tilẹ̀ dẹkùn sílẹ̀, ṣùgbọ́n tí ìwọ bá yẹra fún ohun ẹ̀tàn náà, o kò ní kó sí i. Ní àsìkò ogun abẹ́lé Nàìjíríà, gbólóhùn kan wà tí apá kan ìjà náà máa ń lò: ìṣọ́ra láìsinmi lòògùn àlàáfíà. Jọ̀wọ́ olùfẹ́ mi, jìnnà réré sí ohun ẹ̀tàn èṣù. Tí ìwà ẹ̀ṣẹ̀ kan bá wà tí ó ti jẹ́ bárakú fún ọ, o nílò agbára Ọlọ́run Ọ̀gá ògo láti já ọ gbà. Wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ ènìyàn Ọlọ́run tó kún fún ẹ̀mí mímọ́. O sì tún lè lọ sí akọ́ṣẹ́mọṣẹ́ olùgbaninímọ̀ràn Kìrìsìtẹ́nì láti bọ́ lọ́wọ́ ìwà bárakú náà. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, o kò ní di ìjẹ fún èṣù ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: ohun tí o kò ní jẹ, o kò gbọ́dọ̀ fi run imú. Láti má sọ ara rẹ di ìjẹ fún èṣù, má tọ́ ọ wò rárá. Má ṣe tọ́ ohun ẹ̀tàn èṣù wò rárá. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́ bí o ti ń ṣọ́ra. Orin Olúwa èmi ṣáà ti gbóhùn rẹ.
Olúwa èmi ṣàtìgbóhùn rẹ tó sọ ti fẹ̀rẹ̀ sí mi. Ṣùgbọ́n mo fẹ́ dé lápá ìgbàgbọ́ kí n lè túbọ̀ sùn mọ́. Fà mí mọ́ra, mọ́ra
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Króníkà kejì orí 8, orí 9, orí 10 àti orí 11. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.